Ah ah. Iron Lady. Obìnrin mẹ́ta bí ọkùnrin. Keep up the good work, yeah. Hello. Mo ṣe wọlé ọjà ń sìn. Mo wá àwọn ọjà mi lójú. Ah, no, mi ti confirm. Ojú tí ìyá àpàrọ̀ fi ń ṣọ́rí. Ọjà ni, ọjà ni, ọjà ni, ọjà ni. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé before next. What? Kí ló ṣẹlẹ̀? Èmi ò fọjà mi báyọ̀ ṣe lọ́jà mi ò pé. Kí ló wí? Oh, you know what? Give me a moment. Fún mi ṣẹ́jú kan. Kí ló ṣe? Ẹ wá. Kí ló ṣe? Kí ló rí burúkú?
Boss.
Ṣé ẹ̀ka ẹ̀kọ́ tó kó wá bí? Ẹ ẹ lè tó kù síbẹ̀ ẹ̀ ń tinú ẹ̀ ń sẹ́lẹ̀bẹ̀tẹ̀ ẹ̀ lẹ́yà ẹ̀kọ́ ti síwájú. Ṣé ẹ̀ka ni? Ọjà yóò pé.
Ah. Hey, boss.
You left a carton on the boat.
Ah, boss, we are very sorry. Àwọn ọlọ́pàá ló wá attack wa. A dẹ̀ ní láti sáré fẹ́mi wá àmọ́ pé ó kú carton kan nu boat.
Ayé ẹ̀rọ bàjẹ́ ni. O go kill you, go kill you, go kill you, go kill all of you wey dey here.
Ah.
You left the carton on the boat. Ọlọ́pàá lẹ́yìn ẹ̀ ń di ẹ̀mí sí ẹ̀mí tí yẹn ó wà tó dájọ́ jàmí lọ.
Àlàyé, ẹ má bínú. Àwọn ọlọ́pàá yóò fún business space rárá. Bàbá pẹ́ jù gan àlùfáà àwọn ilé gan kó délé.
Ọlọ́pàá ò fún mi breathing space. Ẹ kò fún mi breathing space.
Boss! Boss!
Ṣé o ṣe é?
Boss!
O ò lè kú fún. O ò lè kú fún jẹ́.
Boss!
So you mean you can't die for this?
Boss! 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 No vex. Ah, Ọ̀gá, àbá jábọ̀, if no be God. Baba, no vex. No vex.
I give you 3 hours. Wákàtí 3. Tí bá rí ọjà mi. If you didn't bring my box back to this place, I promise you, wàhálà máa ṣẹlẹ̀.
Ọlọ́run.
Kí ni gbogbo rubbish yìí sẹ́? What's all this? How could you lead a sting operation láì ní concrete proof? Oh, ah, I don't understand what you did. Now you lost three men. And when other people look men, I'm supposed to be explaining that to the commissioner. Eh?
I'm so sorry, sir. Wọ́n fún mi ní wrong information.
Officer ni ẹ ṣá. Or what are you? Ìwọ ò mọ̀ pé information tó fún ẹ wrong. So you acted based on wrong information. Ó ṣe mọ̀ pé o gbọ́dọ̀ sọ kí ní ẹ̀ mọ́. Otherwise, wọ́n máa bọ́ṣọ lọ́rùn ẹ̀.
Sorry, sir.
What's your competence there? You can't even judge between real information and fake information. Ah.
I'm sorry, sir.
Torí sọ látàárọ̀ náà ni I'm sorry. I'm sorry. Is it I'm sorry? Ló máa kọ́ àwọn people ìpadà. Now even the hard drugs, ó ti bọ́ sí streets. Do you know that? Do you know the implication? Àwọn hard drugs yẹn, ó ti bọ́ sínú streets. Ah, níbo náà ti mú ẹ wá o?
Ń pè ẹ́, ẹja lọ, ẹja lọ. Biscuit ńkọ́?
Ok.
Ẹ ṣé o. Mélòó lẹ fẹ́ rà?
Èwo lẹ fẹ́ mẹ́?
Mélòó?
Mineral kan.
Èló? Mélòó nìyẹn?
Mẹ́ta.
Ó yẹ.
Èwo lẹ̀yin fẹ́? Yeah.
A ní change, a ní change.
Ẹ mú mineral kan sí wa.
Ok.
Bottle water.
Ẹ gbẹ́ ẹyọ kan sí, ẹgbà. Ẹgbà.
Kò sí change.
Kò sí change. Ẹ ṣé gan. Ẹ ṣé o. Ẹ ṣé.
Oní pure water yín rèé o.
Ó ní bisikíìtì ti dé o, ₦50 biscuit.
Ẹ ra kóòtù tó tutù o.
Ẹ̀gbọ́n mi mú 100 naira lèmi tà látàárọ̀.
Ìkan náà náà níbi kan náà là ń pa sí.
Ó ti sú èmi o.
Kò lè sú wa.
₦50 biscuit.
Oní table water yín rèé.
Bọ̀dá mi, ẹ wò ó, látàárọ̀ tá a ti ń kiri, ẹ wò, owó ni ò tó anything yìí. Gbogbo owó tó ní ká kó wá lọ́sípítù, eléyìí ò tẹ̀ tí ì tó àfẹ́, kí la máa ń ṣe báyìí?
Àbúrò, gbogbo bí tí ò ń sọ̀rọ̀ dé pátá, òun ló yé mi. Mo mọ̀ ní wípé nǹkan tó wà lọ́wọ́ wa kò lè ṣe nǹkan kan nínú owó tí dókítà nípa mú wa. Àmọ́ òun ló délẹ̀ tán yìí. Ọjọ́ rèé bí àná tí mo sọ fún mọ́mí èyí pé kó jáwọ́ nínú egbòogi olóró yìí. Dàbí ìgbà tó jẹ́ bí wípé mo báyà mi sọ̀rọ̀ anyhow. Ìgbà tí mo ti mọ̀ pé bí nǹkan báyìí máa ṣẹlẹ̀, ṣe bóun ló délẹ̀ tán nísìnyí. Èmi àti ẹ̀ la jọ wà nínú gbogbo wàhálà yìí. Ìwọ tó tẹ̀ tí wàá jẹ́ obìnrin, ibi tí mo ní pátápátá lọ́tùn lósì, òun ni mo ti sa agbára mi. Kí ni mo tún fẹ́ ṣe? Mi níwájú, mi ní ẹ̀yìn. Èmi àti ẹ̀ àti mọ́mì náà la jọ ń kópa. Àmọ́ èmi rò ní wípé bóyá kí n tiẹ̀ lọ kí n wá àwọn ọ̀rẹ́ mi lọ. Nǹkan tó bá ní ní ọwọ́ tó bá tiẹ̀ tún fi ràn mí lọ́wọ́. Tó bá dọ́dọ̀ dókítà kò ní sọ ní wípé a mú nǹkan kan wá. Ìwọ ni mo máa bẹ̀ ní wípé kó ṣáà take it easy. Pípọ̀ mọ́mì ló wà níbẹ̀ yẹn nísìnyí. Mi mọ bó ṣe ń feel. Mi mọ pains tí wọ́n go through. Gbogbo ilé tí wọ́n ní pé kò sí irọ́ ni mò ń pa.
Ó ti tó. Bọ̀dá mi, wò, Ọlọ́run máa fún yín rí lágbára Ọlọ́run. Ẹ ṣe mọ̀ pé a lè fi mọ́mì lẹ̀ sí hospital. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sá gbogbo ipá àtagbára yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rówó yìí. Ẹ jọ̀ọ́.
Ṣáà dúró síbí báyìí. Jẹ́ kí n sáré lọ kí n tọ́jú àwọn ọ̀rẹ́ mi. Kí n bẹ̀ wọ́n pé kó tiẹ̀ ràn mí lọ́wọ́. Nǹkan tó bá fún mi tá a bá dọ́dọ̀ dókítà, a rí ní wípé àwa náà gbìyànjú agbára wa. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ibi tá a ṣáà gbìn sí, a lè lọ ká níbi bẹ́ẹ̀. Ìwọ ṣáà dúró, jẹ́ kí n sáré lọ.
Ní kékeré ìsinú.
Ṣẹ̀rí, ìrànlọ́wọ́ kan tí mo lè ṣe fún yín, ó ní wípé kẹ́ lọ wá owó ta ní kẹ́ wá wá.
Dókítà, ẹ ṣé gan. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Ọlọ́run á máa ṣàgbára dọ̀tun. Gbogbo ìrànlọ́wọ́ ta ní pátápátá, òun láti ṣe. Àti gbálẹ̀, àti gbàtà. Gbogbo nǹkan ta ní pátápátá, òun láti tà tán lórí ọ̀rọ̀ wọn yìí. Dókítà, ẹ jọ̀ọ́, èló gangan gangan ni ohun tó máa mú ara ìyá mi lára dá?
300,000 la ní pé kẹ́ deposit. And the whole thing look as if you are taking things with levity hand. Eh? Ẹ lọ wá 300 yìí wá so that we can take her to the theater and start something. Ẹ wo, life support ni wọ́n wà o. Yeah, so this is not the time for you to take things for granted.
Doctor, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọmọ kékeré lèmi àti ẹ̀gbọ́n mi, a fẹ́ kí ìyá wa kú nísìnyí. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ wo, tó bá tẹ̀ jẹ́ pé kẹ́ ẹ start treatment nísìnyí, tí ara wọn bá ti yá, a máa sanwó. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ má kí mummy kú. Ẹ jọ̀ọ́.
Ṣé rí, ọ̀rọ̀ pé ẹjọ́ ọmọdé has nothing to do with this. Ṣó yé yín? And again, we have started something already.
Doctor, ṣé kò sí iṣẹ́ tí mo lè bá yín ṣe níbí tẹ́lẹ̀ fi proceed lórí treatment mo ṣe?
Tẹ́ bá ti rí owó yẹn, kẹ́ wá bá mi lọ́fíìsì.
Doctor.
Ah, Uncle Jones, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Uncle Jones, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mọ́mísí mi, ẹ jọ̀ọ́, mọ́mísí mi ń kú lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹ fi ràn wọ́n lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I'm begging you with the name of God, please help her. Ẹ má jẹ́ kí mọ́mísí mi kú. I don't want to lose her, please.
Nísòro, nísòro. Ó kàn tẹnu mọ́ pé kí n help mọ́mísí ẹ̀, kí n help mọ́mísí ẹ̀. Kí ni kí n ṣe fún?
Ẹ jọ̀ọ́.
Ṣé mo jẹ́ doctor? Ṣé mo jẹ́ pastor ni? Kí ló expect kí n ṣe?
Uncle Jones, gbogbo agbára tí mo ní pátápátá òun ni mo ti sà lórí pé kí n lè ṣe ìrànlọ́wọ́ fún mọ́mísí mi, bọ́ mo ti wo wájú, mo ti wo ẹ̀yìn, kò sẹ́nì kankan. Òun ni mo ṣe ní kí wá bá yín, please, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I don't want my mommy to die, please.
Àkànjí, ní sùúrù.
Ẹ jọ̀ọ́.
Sori, sori, kọjú sọ́nà kó máa bọ́ lọ sọ, because èmi Jones, kò sí nǹkan kan tí mo lè ṣe, because I want your mother. Countless times ni mo warn ìyá yín pé, "Ah, àǹtí mi o, ẹ má lo egbògi olóró, kò dá fún yín o, kò dá fún health yín o, ó máa ní repercussion," but you wouldn't listen. So what do you expect me to do? Èmi kan náà tí mo advice pé ẹ má ṣe nǹkan báyìí, wàhálà wa dé bá tó lè fi kọ́ ẹ̀kọ́, tó lè fi kọ́ gbọ́n, tó lè bá yọ nú ẹ̀, wọ́n ti pé èmi yẹn náà kì í ṣe yọ nú ẹ̀, tó bá di next time wọ́n ti lè túrọ̀ ẹ̀ ṣe. It's not possible.
Uncle Jones, kò kí ń ṣe àsìkò yìí ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ báyìí. Ẹ má wo gbogbo àwọn ìwà burúkú tí mọ́mísí mi ti wù fún yín. Ẹ tí ẹ wo ọjọ́ kan tó jẹ́ pé àwọn náà ti fi wúlò fún yín rí. I beg you with everything, please. I don't want her to die. Mi níwájú, mi lẹ́yìn. Tó bá kú, ibo ni mo fẹ́ lọ? I don't have anybody. You are the only person I have. Please help us. Please, ẹ
Mo ti sọ ní rírọ̀, mo ti sọ ní líle. Wọ́n náà pé etí ẹ̀ ó ti di ọ̀rọ̀ tó sọ sí sọ́sọ́wọ́ ẹ̀, kò gbé símú ẹ̀, kò gbóhùn rẹ̀ ló dá ní nǹkan tó fẹ́ ṣe. Ṣé wèrè ni ẹni? Ọmọ tó mi ṣubú ni. Kó ṣí kókó ní búrẹ́kù nǹkan pàdé. Ìwọ rẹ̀ kí ló dé chicken fún?
Uncle Jones. Uncle Jones.
Ọ̀gá mi, ẹ má sunkún mọ́.
Mi sunkún, mi sunkún. Ṣé bá ṣe máa máa wò ó? Mọ́mísí wa kọ́ máa kú lọ lélẹ̀. Gbogbo nǹkan tí mo lè ṣe pátápátá, òun ni mo ti ṣe. Gbogbo ibi tí mo lè rìn sí, òun ni mo ti rìn sí. Mo tún wá dọ́dọ̀ Uncle Jones tí mo tún gbọ́kànlé ní wípé àwọn náà máa ṣe rere fún wa. Kò sí nǹkan tí mi ò fi bẹ̀ wọ́n tó. Tó bá rí bọ́ Uncle Jones ṣe ṣe sí mi, tó bá rí bọ́ yé lé mi bí ajá, kí ni mo fẹ́ ṣe?
So, bọ́dá yẹn, ẹ mì pé Uncle Jones ò fún yín lówó?
Uncle Jones ò fún mi o.
Bọ́dá yẹn wà very very heartless. Wọ́n ti burú jù. Ṣé jẹ́ kó mọ̀ pé àwọn ló ń ṣokùnfà nǹkan tó ṣe mummy? Ṣé jẹ́ kó mọ̀ pé àwọn ló jẹ́ kí mummy máa mu drugs?
Kò sí nǹkan tí mi sọ fún wọn tán. Mo sọ fún Uncle Jones, kò ń ṣẹ̀yìn ló yẹ kí n máa sọ̀rọ̀ báyìí. Ẹ ti ẹ̀ wo condition ti yà wá wá. Gbogbo nǹkan tẹ́ ń sọ ikú máa tọ́ sí yín lẹ́nu.
So, ibi ìgbà ẹlẹ́yìn wa tẹ́ ń tojọ́ lé mọ́mí yín lórí. Ara wọn ò yá tó yẹ kẹ́ wá bẹ́ ṣe máa wá owó lọ. Ẹ tún mú ẹjọ́ ẹ ń tolé ẹni tára ẹ̀ ò yá lórí, àbí? Hey, okay o.
Mo fẹ́ ṣe gbogbo wa ní mo lè nurse.
Ẹ jókòó síbẹ̀ kí n máa rojọ́ ṣẹ́gun.
A máa lọ wá owó yẹn.
Ṣe bóun náà ló ti rí lójú nọ́ọ̀sì àtúndàbí ọ̀lẹ, ó dàbí ẹni tó jẹ́ pé àṣe rárá.
Àlàyé kò sójú lé ní.
Bẹ́ẹ̀ni òsì lọ́jọ́ kó ta ló
máa ṣòjòrò.
Ta ló.
Máa ṣòjòrò, máa gbà, máa gbà, máa gbà gbójú.
Agbágbójú bàbá ẹ̀.
Àgbà àgbàlagbì.
Àgbà tuale push anything tuale one blow seven die. Ọ̀bùn ẹ̀ṣẹ́ ẹ̀ nìyẹn tó bá jẹ́.
Má lọ gbé gẹ̀ẹ́sì o.
Tó bá jẹ́.
Má gbé gẹ̀ẹ́sì o.
Wo Ìbàdàn máa yé. Tuale àgbà tuale one blow seven die tó bá jẹ́ o ti kú nìyẹn. Wà á léèyàn kan wá ẹ wá lánàá wọ́n lẹ́lẹ́ṣẹ̀ ni. Sọ fún kó má lọ gbẹ̀ṣẹ̀ aláyé o, tó bá gbẹ̀ṣẹ̀ bush òun lọ sọ́run nìyẹn o. Èmi fẹ́ mọ ẹ wọ́n ní boyfriend ẹ̀ kan wá lánàá wá ní ẹlẹ́ṣẹ̀ ni ó yà tó máa bíjà ẹ̀ rè pé boyfriend ẹ̀ kó wálé ni tó bá jẹ́ bílẹ̀ ẹ̀yọ kan máa fún 50,000.
Ó dẹ̀ ti tó àlàyé, kí ló ṣẹlẹ̀ báyìí?
Pé wọ́n náà ó
Kò ní jẹ́ méjì.
Bàbá kò lè jẹ píǹṣẹ̀ ẹyọ kan. Kò ní jẹ méjì. Ó yà pé wá tó bá jẹ bílẹ̀ ẹyọ kan nínú àdúgbò yìí. Ó yà ẹ tó máa bí ìyá ẹ̀ nínú àdúgbò yìí tó bá jẹ bílẹ̀ ẹyọ kan èyí máa fún 50K fóònù mi dàbá mú fóònù.
Ó parẹ́ nìyẹn.
Wọ́n bá bí ìyá ẹ̀ rè Lórí pé bàbá eléyìí torí mi ló ṣe gbé bàbá yẹn wá.
Ó parẹ́.
Á lò wọ́n lè gbà.
Sálẹ̀ wọ́n gbé wọn sẹ́wọ́n dà.
Ọlọ́run Ọlọ́run Ọlọ́run.
Níta
Wọ́n ti ṣẹ̀dá ní tọ̀.
Wọ́n ti mọ̀ ní tọ̀.
Sọ wọlé wọlé gbọ̀ngàn. Ojú ọ̀.
Ee ee, ẹgbẹ́ ni ẹ fariwo lẹ, ẹ fariwo lẹ. Ẹsẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Èmi ti rẹ́ni tó fẹ́ challenge ẹ.
Lórí kí ni ẹ?
Ìlú wo ló ti ń bọ̀? Farabalẹ̀ ẹsẹ̀ à.
Ìlú wo ni ìlànà bí ìyá ẹ?
Ẹsẹ̀ farabalẹ̀ à. Ọmọdé yìí máa challenge ẹ.
Ilé ó fẹ́ wá ṣe training ni.
Olórí kúkúrú àtọ́ ni ẹ. Ẹsẹ̀ dìde. Ọmọdé yìí ló máa challenge ẹ.
Bàbá ẹ jọ. Ilé iṣẹ́ mọ yábúrò yín ni.
Ooo, fúnra rẹ̀ ló wá. Kí ló ń ṣe ẹ? Ẹsẹ̀ dìde.
Àwọn mélòó ló wá?
Òun nìkan ló wá.
Ẹjọ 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 ẹjọ.
Ẹ ṣebí tí n bá ṣáà ti win, wọ́n máa fún mi 50,000.
Wà kí lórúkọ ẹ náà?
Àkànní ló.
Àkànní lórúkọ ẹ. Sórí wọn bí baba ńlá kú wọn dáa. Dá 50,000 tẹ́lẹ̀ ń sọ yìí. Mo mọ lé ẹ̀, mo mọ lé ìyá ẹ̀. Tí ò bá mú wá èmi ni màá gbà lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ bá gbà fún ẹ.
Solar count.
Gbàgbé pé solar count. A máa fún lówó ẹ̀. A máa make sure pa fún lówó ẹ̀. Ẹ mọ̀ ẹ kàn píǹchì ẹlẹ́gbẹ̀ẹ́. Ẹ má yẹ kó kú, ẹ má yẹ kó kú.
Èmi lójú wá sí. Ìyá ẹ̀! Ìyá ẹ̀! Ìyá ẹ̀!
Tọ́lẹ̀ tọ́lẹ̀ ẹ̀jẹ̀ kọ́bọ̀ ẹ̀jẹ̀ kọ́bọ̀ ẹ̀jẹ̀ kọ́bọ̀ ẹ̀jẹ̀ kọ́bọ̀ ẹ̀jẹ̀ kọ́bọ̀.
Súsẹ́yìn súsẹ́yìn sọlá kúkú ni.
Alpha.
Mo wà ó.
Jẹ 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 jẹ. White Lion, àbí?
Ah, orúkọ tí bọ̀dá yẹn fún mi nìyẹn nísìnyí.
It's quite interesting. I like it.
Ah.
Anyways, Rika lorúkọ tèmi.
Àkànní ni orúkọ mi. Bọ̀bọ̀dá yẹn ló fún mi ní White Lion.
No wahala. Anyone. Rí ẹbí tó ti ń jà ń bẹ̀. I must say, you're actually special.
Thank you.
And kò ní make sense kó yẹ pé gbogbo specialty ẹ̀ irú ibẹ̀ yẹn wọ́n ti máa rí irú èèyàn bíi tiẹ̀.
Kò kí n ṣe pé bóyá ń pé oníjà ni mi. Ìgbà tí mo gbọ́ tán ló fẹ́ fún èèyàn kan ní 50,000 ní tó bá ń win, òun ló jẹ́ kí n jàjà yẹn, àti pé ibi tí mò ń lọ báyìí gangan gangan, ibẹ̀ ni mo fẹ́ mú 50,000 yẹn lọ. Ó wà very very important.
Okay, relax. Let me brief you. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ ká jọ rẹ̀.
Kájọ jẹ́ ọ̀rẹ́.
Oh, chill. Not that kind of friend.
Okay.
Mo fẹ́ ká jọ máa ṣiṣẹ́ papọ̀, that kind of thing.
Kájọ máa
ṣiṣẹ́ papọ̀. Yeah.
Like I said earlier, mi ò kí ń ṣe oníjà o, tó bá ń ṣe pé bóyá ń pé iṣẹ́ oníjà o.
Mo mọ nǹkan tí mo sọ.
Okay, ẹ bọ̀, ṣé mo lè máa lọ síbi tí mo lọ, bóyá ká máa sọ later, because ibẹ̀ yẹn wà very very important.
Okay, ibo ló ń lọ gbogbo?
Okay, fine. Mumsy mi wà ní hospital báyìí and I need to be there very urgent.
Doctor, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ gbá 280 yìí lọ́wọ́ wa, ẹ jọ̀ọ́ náà. Ẹ Máyọ̀ gbọ́dọ̀ kú, ẹ jọ̀ọ́.
Sherry, a ní rules and regulations wa níbí báyìí, a dẹ̀ ní policies tá a fi operate. Tí owó yìí ò bá pé 300,000, we cannot proceed. Yes, so ẹ máa need láti lọ wá 20,000 tó kù láti jẹ́ kówó yẹn pé 300,000. In fact, tówó ìbá dín ní ₦1,000, I'm sorry, we will not be able to do anything.
Doctor, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo máa bẹ̀ yín náà ni. Èmi ni mo mọ extra length tí mo ti go Láti lè get owó yẹn, kò sí nǹkan kan tí mo lè tà mọ́. Gbogbo nǹkan tí mo ní, àwọn aṣọ mi tó kù lọ́wọ́ mi tí mo tẹ̀ tún rí wọ̀, òun ni mo tà ni mo tún ṣe ṣá ilé ìjọ. Doctor, please, I don't want to lose my mommy like this. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi àtàbúrò mi ṣe kéré, ẹ ṣàánú wa.
Ó dàbí ẹni pé nǹkan tí mo sọ yìí, my hands are tight and I ní ways that fi operate níbí báyìí. So tówó yẹn ò bá pé, I am sorry, there is nothing I can do.
Láì máa sọ pé there is nothing you can, there is a lot you can do. Ẹ máa sọ ọba ẹ tí ẹ wojú gbogbo èyí, kẹ ṣàánú ẹ, kẹ káàánú ẹ. Ó tó ti ta everything. Ó tún rí mi, mo tún láti fi díẹ̀ sí ẹ. A tún dé ìbá, a tún bẹ̀yìn ẹ ₦20,000 péré. Ẹ máa ṣe báyìí náà.
Sherry, I wouldn't want us to keep going back and forth. Àwọn other people wà tí wọ́n ń dúró dè mí.
Doctor.
Doctor, so because of 20,000 and the treatment síbí.
I am sorry.
I want you to know that we're talking about my mother.
I am sorry.
See, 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 make I explain something give you.
There is nothing I can do.
Doctor.
Sorry, please, can you excuse me?
Make we excuse you.
Yes, other people.
That one mean say make we dey go. So you no wan attend to us because of 20,000 naira?
Ó rí pé ó dájú ni ẹ, ó rí pé kà ni ẹ. Ládùúrú gbogbo owó tí mo fún ẹ, ó wá fún mi ní wrong information. Àbí bẹ́ẹ̀ kọ́, tí mo dẹ̀ sọ fún ẹ bó ṣe wà important fún mi láti mú àwọn guys yẹn.
Ọ̀gá ọlọ́pàá, wrong information báwo? Mi lè fún yín wrong information. Mo jẹ́ kó yé yín pé àwọn people yìí, time ló fi ń ṣiṣẹ́, ó ní time tó ń bá ṣiṣẹ́. Ẹ̀yin lẹ débẹ̀ ní wrong time náà, ẹ̀yin lẹ pẹ́ débẹ̀. Ah.
So nítorí mo late 3 minutes, ìyẹn wá mí wí pé ó yẹ kan ló lè dá wọn dúró, ó rí ẹ.
Hello, kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kí ló pariwo? Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Lady tó fún mi ní wrong information tí mi ò fi rá àwọn guys yẹn mú ni.
No. Mo ń gbọ́ tó ń sọ wípé òun sọ fún ẹ pé wọ́n ló dé 3 minutes late. So ṣé fault ẹ̀ wá nìyẹn? Ah, as an officer of the law, competence ẹ̀ dànù, Inspector Dami, tó o ti gbàgbé pé one minute nínú iṣẹ́ tá à ń ṣe, ó lè dàbí one day, ó lè dàbí one year. You can't be late. Wá late tán, o ríṣẹ́ ṣe, o tún wá bẹ̀rẹ̀ sí ní harass. Ó mọ̀ pé harassment délé this, harassing the citizen.
I'm sorry, sir.
Ah ah, àti kọ́ ẹ kọ́ ẹ kọ́ ẹ, gbogbo yín náà la dẹ̀ kọ́. Níbo lẹ máa ń jù sí náà? Apara ó release ọmọdé.
Yes, sir.
Torí fault ẹni, fault ẹni, kò dẹ̀ take responsibility fún. Release her.
Yes, sir. Thank you. Kill you there. Get up!
Mo lè ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí ẹ̀ dá mi lóhùn látẹ̀kùn. Why you like this?
Oh, ṣorí emergency tó pè mí jáde lọ fún láàárọ̀ yẹn, òun ló má ṣì wà lórí mi. You can't believe it. Lady yẹn, ó gbé nǹkan jẹ ní ṣá, ó fẹ́ commit suicide torí pé boyfriend ẹ̀ dá or something, but a dúpẹ́ ṣá, at least Ọlọ́run revive ẹ̀, kò kú.
Ẹ̀lẹ́ lè yí o.
Sorry.
Ó dójú ìmọ̀ náà.
Yes, mo dá yín mọ̀.
Ah, kò gbowó wálé, ẹ wo bí kò gbowó wálé.
Máa ní sùúrù, kò ń ṣọ̀rọ̀ owó làwa bá wa ń bí ó yé wa àfà ṣé wa òkè. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìwọ ló lọ sàn, àwa làwa lòrùn, ó dẹ̀ ti yẹ nǹkan tá a jọ sọ. So nǹkan tí wàá kọ́ ṣe fún mi sí ni pé wàá mú fóònù ẹ̀, wàá pè wọ́n ní hospital ẹ̀, wàá dẹ̀ sọ fún wọn pé woman yẹn o, ẹ gbé lọ sí tíátà o, ẹ lọ ṣe ojú ẹ kẹ́ ṣe, èmi ń bọ̀ wá operate lórí ẹ o.
Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? I will do that right
Má ẹ̀kọ́ wọ ẹ̀gbọ́n, ṣe nǹkan tó yẹ kó ṣe é sí i.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ah, bàbá mi, jọ̀ọ́ ṣàánú mi.
Nurse! Nurse! Kí ló ṣẹlẹ̀? Ah, kí lẹ ṣe fún wọn? Ẹ̀sùn ẹ̀sùn. Ẹni kí lẹ ṣe fún wọn náà? Oh my God.
Nurse, kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀?
Oh my God.
Nurse, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mummy, yé ẹgbẹ̀rẹ̀ kúrò lórí ẹ̀jọ̀ mọ́. Yé.
Hello.
Hello, sir.
Yeah, ṣé nurse Títí nìyẹn?
Yes, sir. Yes, sir.
Okay, woman tó wà ní ward 5 yẹn.
Bẹ́ẹ̀ni, sir.
As I speak, yeah, ẹ gbé wọn lọ sí theatre. Kẹ́ dẹ̀ commence operation yẹn. Yes.
Immediate effect.
Èmi gan ti fẹ́ pè yín o, ó kàn jẹ́ pé kọ́ yín ṣáájú tọ̀dọ̀ mi wọlé ni. Mo ti fẹ́ pè yín sir, bẹ́ẹ̀ ni. A ti lose woman yẹn o.
Eh?
Ó ti give up.
Wọ́n ti kú.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Wọ́n ṣe kí ni?
Kó má kú. Ẹ má, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ló máa burú.
Ẹ jọ̀ọ́.
Bàbá kò méjọ. Bàbá kò méjọ.
Ẹ máa ní ká o. Kò sí nǹkan tí mo fi bẹ̀rẹ̀ tó.
I'm sorry.
Gbogbo nǹkan tí mo ní pátá ni mo ṣe kí ìyá mi lè wà láyé. Mo fún ẹ ní 280,000 lórí pé kí ìyá mi lè ṣì wà lórí ẹgbẹ́.
I'm sorry.
Mo fi bẹ́ẹ̀ sọ fún mi ní wípé ó bá di ní ₦5 ó treat wọn, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni ìyá mi.
Àwọn bá ti bá ṣe.
I'm sorry.
And that's it. That's it. But calm down. Relax. Relax. Just relax. Mo comot for here before anything. Mo just comot here. Relax, relax, relax. Go, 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 go. Go, Mo comot for here.
Sir, what darling? You have the liberty, you have the effrontery, you have the guts, the impetus to betray me. Bí mo ṣe gbé ẹ lórí tó, bí mo ṣe pọ́n ẹ lé tó, ìwọ.
Boss, I'm very very sorry. Mo èmi náà kì í jẹ́ snitch láàrin yìí. Ṣùgbọ́n iṣẹ́ èṣù ni àwọn pípọ̀ yẹn fẹ́ set me up ni.
Sórí, gbà tí DPO pè mí, tí DPO sọ fún mi pé ọmọ pupa tó wà nínú wa, tí mi gbé sórí, tí mò ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tí mò ń kọ́lé, tí mò ń pè láyọ̀ lẹ́yìn, tí mò ń pè lóbìnrin mẹ́ta, òun ló dá ẹ̀mí. You ẹlẹ́dẹ̀ ni, she's a pig. Àwọn ìpínlẹ̀ tó bá gbé ẹlẹ́dẹ̀ sórí bẹ́ẹ̀ kí ló máa ṣe? Àjìjàbọ̀ torí inú ẹ̀rọ̀fọ̀ ló belong sí.
Àlàyé kò sákòókò ẹ jẹ́ ń blow orí ẹ̀. No time to check time.
Ah, boss, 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 please, please, make this for the last chance. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run.
Sórí, èṣù tó dárúkọ ẹ̀yìn ọgbọ́n náà mo fọ́ fún. Ìgbà tí Judas tó da Jésù kí ló sọ? Ó lè ṣù ní. Ìwọ mọ̀, ìwọ mọ̀, ìwọ náà mọ̀. Àjọ mọ̀ ni. Ìgbésù kan ló rán Judas. Ó mẹ́pọ̀ ọba ni. Ṣé wàá rí? Ọba ìgbà yẹn èmi ni. Kọ́dọ̀ yẹn ṣẹlẹ̀ sí Judas ìgbà yẹn. Ó máa ṣẹlẹ̀ sí ẹ. Ẹ gbé òkú ẹ, ẹ sọ sódò.
Boss.
Transformer gbẹdẹ. Ẹ máa bọ̀ ah. Jókòó jọ.
Wà á wèrè ní ibo ló ń lọ?
One more chance, one more chance, one more. Sá.
Ibo ló ń lọ?
Èrò mi ti pé mò ń lọ ń tèmi nìyẹn.
Ibo lè rẹ pé sí? Owó ẹ̀dá.
Àlàyé, ẹ má ṣe báyìí fún mi náà. Ẹ sáré pé mo sọ fún pé mo ṣe jáde ni, mi ò tí ì pa anything.
Ó dà pé lórí burúkú ọgbọ́n ògbà ló bá ṣẹ̀ṣẹ̀ jáde. Ìjẹta bó ṣẹ̀ṣẹ̀ jáde ni. Ṣé òun nìkan ló fi ń pọ̀ ní problem bí?
Ẹ̀gbọ́n, mo sọ
Wọ́n ó ti mú ẹ lára o. Kàtọ́ sọ́ọ̀sì wà pọ̀ náà. O sọ park to church. Wọ́n bá pọ̀ náà Ọlọ́run nínú park. Kí ló kọ́ náà àti park? Wọ́n nìkan kọ́ ló ní problem o.
Mo promise yín tí n bá fi lo ilé tí n bá
Gbẹ́jú ẹ sọ̀rọ̀ jáde, gbogbo àlùbáyé promise.
Má bínú.
Má jẹ́ bínú sí ẹ o.
Bello ya tuale. Tuale àsápá tiwa ò ní wálé bàbá àgbàlagbà.
Gbẹ́jú ẹ jákèjáde, ó yá ọ̀tún lọ kó padà fún lómi.
Tuale. Èyí là àsápá wọ̀. Kárígò.
Ó ṣí ẹ lọ́jọ́.
Ẹ láti àmì ní pé àlàyé mi. Bye bye.
Àgbóyá ẹ máa ń wọra gan ni o, Ọlọ́run. Ah, tí ẹ bá ti jíun láàárọ̀ yẹn báyìí, gbogbo ara gan-an ó máa dúró ni. Àti tí bá jí láàárọ̀ báyìí, gbogbo nǹkan ọmọkùnrin mi, ah, ìgbì ìgbì ni. Ọmọ tí bá kì mọ́lẹ̀ báyìí lásán, wọn bí aláya ẹ̀ rí. Ọlọ́run bá ń gbọ́. Ọlọ́run, ah.
Mẹ́ta tẹ́ nǹkan. Ọkọ máa ń sáré láti bẹ̀rẹ̀ sáré ọ̀rọ̀.
Ẹ ah, àbá kò sí wèrè. Ẹ wo, mo sáré fẹ́ dé oríta bẹ́ẹ̀ náà. Ẹgbẹ́ mi délé jẹ. Ah, kò sí wèrè bàbá.
Ẹ̀gbọ́n, níbo lẹ ń lọ? Owó jẹ̀dí tẹ mú dà, ẹ tí ì sanwó ẹ̀ dẹ̀ ń lọ.
Jẹ̀dí èwo ni mo mu? O ò wojú ṣá. Ṣé o dá ọmọ ládùúgbò yìí?
Ta ni yín?
O ò mọ Mr. Wese, o kì í gbórúkọ yẹn, kò ta létí ẹ. Wese one nínú àdúgbò yìí, màá máa gbó, màá fún ẹ lówó. Yálà ìyá ẹni tó ní bí ìgan wọn ò bíire kí màá gbó kó ló fẹ́ gbowó lọ́wọ́ mi, wọn bí yálà ìyá ẹ̀ rí.
Ṣé Ríkà lẹ ń sọ? Màmá Ríkà.
Ọ̀gá fi yẹlẹ̀.
Ṣé ẹ̀yin ò tiẹ̀ mọ̀yàn ni? Bí ata ṣe kéré tó wọ̀n bí ìdá ìlè fi sójú. Ẹ wò nǹkan tẹ́ ra ní kẹsàn-án ẹ̀ o, mi ò ráyè òṣì o.
Wo.
Ẹ kí ló ṣẹlẹ̀? Olórí burúkú ni ẹni ṣọlá máa nà ọmọ ọmọ mi lára ni.
Ta leléyìí?
Màmá ẹ máa wọ ẹ̀gbọ́n yìí o, wọ́n mú jẹ tó bá sọ pé kó sanwó wọn náà wọn ò lè sanwó.
Kò ní dáa fún ẹ. Ẹ ṣé yàrá yẹn lónìí.
Wọ́n náà lè ṣe ẹni tí pé àwọn máa parí síbí ni.
Ó dá ọmọ ládùúgbò ìṣá.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Olórí burúkú.
Wọ́n ní kó rajà ó sanwó tí ó bá wọn jà, kí ni problem ẹ̀ náà?
Bóò ní tiẹ̀ ṣe jẹ́ tó fẹ́ kú fún ọ ni.
Yéè! Jẹ́ kí ni yẹn fún un?
Ẹ bóò tiẹ̀ yìí wọ́n fẹ́ kú fún ọ ṣá.
Ṣé mo fẹ́ kú fún ọ?
Ẹ àbọ̀rọ̀ burúkú ni ẹ ta ni wọ.
Ìwọ náà.
Ó kéde àìwọ́ dúró dè mí kọ fún mi ìṣẹ́jú kan péré. Wàá ríran wò ó sí ó mọ́ mi ládùúgbò ìṣá.
Ìwọ yìí.
Ìyá ẹgbẹ́ ẹ ni mo sọ fún ẹ.
Ìwọ ṣókù sílé ni.
Ókè ẹ̀yin tèmi òye máa bọ̀ ẹ̀ṣẹ́ àmọ́jọ́ ìjọba tàbá tí máa gbó yẹn. Ah, wèrè kan máa lọ fọ́ bùbẹ́ máa lọ rúgẹ̀ báyìí ni ó lọ́ ṣàyà gbangba ẹ olówó onígẹ̀ ọ̀gá má bọ̀jọ́ ẹ ní sùúrù tó fẹ́ kú wẹ́.
Bá rí gbà wúlò máa ra mi kọ́ tó dé wàá ròyìn sọ fún
Irọ́ kí ló fẹ́ ṣe irọ́ wọ́n bí ẹni ìwọ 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 wà á kúrò ní ẹ.
Come on, come on, come on. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Kí ló ṣẹlẹ̀?
Ẹbí rẹ̀ ti dàrú.
Bàjọ́ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹbí rẹ̀ ti dàrú. Àwọn kan ní o. Wọ́n wá bá àǹtí Ríkì àti ẹ̀gbọ́n mi, wọ́n bá wọn jà bá wọn.
Farabalẹ̀ bá mi sọ̀rọ̀. Everywhere dàrú báwo.
Wọ́n ti dé everywhere rẹ̀.
Ọ̀rọ̀ ọlọ́bàrí kìjà.
Mi ò mọ̀ wọ́n, mi ò dán, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gan, wọ́n ti.
Ó mọ̀ wọ́n.
Mi ò mọ̀ wọ́n.
Ọdẹ bá wọn jà.
Wọ́n bá wọn jẹ́ já máa lọ, já máa lọ.
Kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀ jáde, kúrò bẹ́ẹ̀. Ṣáà farabalẹ̀ ọ̀pá o.
Kí ló mú táyọ̀ balẹ̀? Kí ló mú táyọ̀ balẹ̀?
Báwo tèmi bá dé wàá nílò wò sí? Ìwọ wàá kú lẹ́yìn tẹ̀. Ìwọ ìwọ.
Kọ́ tó mú táyọ̀.
Láti bo tàbí àbọ̀rẹ́ burúkú ni wá filẹ̀ filẹ̀ bọ́lẹ̀ dídẹ̀ dídẹ̀. Mr. Wasiu, ṣé bọ̀bọ̀ yẹn jẹ́ sí mi ni?
Èmi ò mọ̀ rí omi ò mọ̀ bí jẹ́ jẹ́ mi.
Ẹ̀yà mi ni má tún ṣerú ẹ̀ mọ́. Ó yá kókó bọ́ kílómi.
Ó ní tàlà ṣapá.
Ìtọ́ ṣe yìí ló fi ju ẹni sí.
Èmi ò tọ́ bẹ́ẹ̀ o, mo tọ́ bẹ́ẹ̀ o.
Tẹ́lẹ̀ mi.
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀.
Kúlẹ̀ sílẹ̀.
Ẹsẹ̀ kọ́kọ́ yọ
Padà sí ṣọ́ọ̀bù ẹ filẹ̀ tẹ́lẹ̀ mi.
Mi ò tó bẹ́ẹ̀ bàbá.
Ikọ́ tó Ó dẹ̀ tún mọ́jú.
Òun ni mo ń sọ, òun ló bá mi sọ èrè.
Ẹ ṣe àfilẹ̀ ẹ padà sí ṣọ́ọ̀bù ẹ ṣe kọ́tà ẹ ṣe lọ.
Wà á tó ó tún náà ń pa àwọn boys wa. Kò ní dá fún wa tí wọn.
Ṣé ló lọ pè àbí? Ayé yìí máa bàjẹ́ ni. Wọ́n wà mẹ́ẹ̀.
O níyàn kankan, ó ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Àwọn tẹ àwọn tó gbọ́kànlé nìyẹn o, àwọn náà fẹ́ ṣe ẹ̀yẹ́ yẹn o lẹ́nìbọ̀dì, ó ṣe ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. O rẹ lẹ́lẹ́yà ẹ̀.
Àwọn tó pè nìyẹn.
Àwọn tó pè ló ń fi ẹṣẹ́ lẹ́yà ẹ̀. Wọ́n ṣe dúró fún ẹ. O léyàn kankan, ó ṣe ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ó ní ọmọ ẹlẹ́mì kan tó ń ṣiṣẹ́ ní bank, cashier ní báǹkì. Òun ló já mi sí pé owó kan wà nílẹ̀ ta lè wá gbé. Mo dẹ̀ pè lọ́wọ́ ẹ̀ pé bí èlò lówó yẹn, ó dẹ̀ ní about 180 to 190 million.
Ah! Ṣadé, má bínú. Èló ló wà yìí?
A ní bíi 200 million.
Ah! Ṣadé, Rika, Àṣàpà, bàbá, you dey look the matter ni. Àwa tó jẹ́ ní wípé local way ni àfihàn operate. Nílé tó gbé wá, kò sí bá ṣe lè ṣe lọ́nà local, international lélẹ̀. Àti pé báwo la yẹ fẹ́ ṣe, báwo la yẹ fẹ́ go about it gangan?
Exactly. Kò ṣáà possible pé ká gbé àáké àtàdá lọ gba owó. Owó yẹn pọ̀ náà.
Ọmọ ẹlẹ́yìn kì í fún mi lófo.
Latifa, ìwọ má worry. Gbogbo nǹkan tá a máa lò, tá a máa fi ṣe operation tó dé máa successful. Má worry nípa ẹ̀.
Tówó bẹ́yẹn ti wà involve, àwa náà máa mọ bá ṣe máa arrange ara wa, tá a máa ṣe kíni, tá a máa lè wọ ọbẹ̀ proper.
Mo ti gbọ́ ọgbọ́ yìí. This is my take. Ṣé ń gbọ́ mi? A máa jáde. Yes, a máa jáde. A máa jáde, the outcome ló máa determine a máa ṣe plan operation, bóyá a máa lọ, a bá mi lọ.
A máa jáde.
Yeah, a máa jáde.
À ń lọ party ni.
I told you, don't worry, okay? Ẹ bọ̀ fún wa lọ́tí. Waiter.
Ara làwẹ̀ múrepo, ara ìlàwẹ̀ múrepo, epo ni mo rù, kò sì gbọ́dọ̀ fọ́. Ara làwẹ̀ múrepo. Ẹ̀yin ọmọdé yìí dà.
Ẹ wá.
Ẹ wá hàn.
Bàbá, kí ló tún ṣẹlẹ̀?
Èmi mọ̀ pé wò ó béèrè. Onígbà tó o ti wà nínú ilé agbára tí mo ní kó ọmọ jàsèjẹ, tó o ti fúnjú pọ̀, tó ń jàsèjẹ, tó ń jẹ àsèjẹ bí ìgbà tó ní ọlá ara ti fún mi sí ọ. Kí ló dé tójú rẹ korò báyìí náà?
Ẹ bá wà bó ṣe pé bí wọ́n pé mo ń fajú, ẹ̀rù ló ń bà mí.
Ẹ̀rù ọgbọ́dọ̀ bá ọ. Ìwọ ló ní kí n bá fi kí kí bá ọbẹ̀ gbóhùn di. Ìwọ yìí kan náà ló ní kí n fọ̀pẹ̀lọpẹ̀ kó ọbẹ̀ gbóhùn ọ̀pẹ. Lónìí náà sì ni wọ̀n jẹ́ ọ̀dọ̀ lámọ́jẹ́ kọ́ mọ̀ pé màálù nìkan ẹranko tí máa ń sun bí mọ́tọ́. Ìbá tó bèrè mo gbé ní ọ lọ́wọ́. Kì í máa ṣe sẹ́ kékeré. Ṣé wọ́n mọ̀ pé tó bá gbẹ lásán lè yàn wọ ni? Èèyàn kéèyàn tó bá wọṣọ tútù sọ́rùn, nǹkan ṣe ni. N ò sì fẹ́ kí nǹkan ṣe yín ni. Ríkà, ìwọ mọ̀ mí dáadáa. Ṣadé, ìwọ náà mọ̀ mí. Àsápa gangan tí ọ̀wá tẹ̀lé yín wà, ó dùn mí díẹ̀. Toró gangan ni kékeré rà tí ò gbọdọ̀ lọ ságìyàn àwọn àgbàgbèrà kan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ̀. Arákùnrin wa ni mo fẹ́ bá sọ̀rọ̀. Arákùnrin yẹ tẹ̀nu dáadáa. Ṣé ẹ ti gbọ́ ẹ̀kíní lọ? Ṣé ẹ mọ̀ pé jọ́ tọmọdé ọba múlẹ̀ yọ ọ̀rùn tí àmọ́gbà tí ọba dalẹ̀ ó ṣeéṣe kó ti gbàgbé. Ẹ má jẹ ẹwọ́ o. Ṣé ẹ ti gbọ́? Bọ́mọdé bá jẹ́wọ́, ọ̀sọ́mọ náà tí ó jọsẹ tí ò ní pẹ̀jẹ̀ lẹ́nu. Bọ́mọdé ọba sì lójú kòkòrò, orí màálù ti tó yẹn mu gàrí o. Ìwọ̀nba agbára tó bẹ lára rẹ o, kò sí ìbọn tí wọ́n lè dojú ìbọn kọ tó lè wọ̀ ọ́ la. Tó bá yìnbọn fún ọ, tó bá wọlé fún ẹ, pàjá fún mi, wọ́n jẹ. Ta ló tiẹ̀ fẹ́ yìí?
Ẹ ṣé bàbá.
Bàbá, nǹkan tó sọ fún mi sí pé mo ti dọkùnrin.
Ó ti kú ọlọ́kùnrin, ó ti di àràmàkà tí ń dúró gogoro tí mẹ́jẹ èèyàn, ó ti dàǹjẹ̀nú èèyàn tí rìn lókun ẹbọra burúkú tí ń gbéná wọnú omi lọ́sàn gangan. Ságiri làgiri ọ̀làgiri kàkàkà fẹ́nu ẹ̀gùn sọ̀lẹ̀ gbọ̀. Wọ́n bí wọn fẹ́ mọ ibi tán ti gbébọn náà wá, bọ́bá dojú ìbọn kọ́ kò ní í dún. Èmi lúbúlúbú ojú ọlọ́mọsọ bẹ́ẹ̀ fọ́. Ẹ̀rín mi ń jàkín, ẹ̀rín mi ń jàkín. Ìwọ Sadé, iṣẹ́ tí mo ní kó lò bó ni.
Kò tó bẹ́ẹ̀.
Ọmọ burúkú lọmọ yìí.
Ẹ ṣé bàbá.
Ọmọ lu ẹbu. Nǹkan burúkú gbénu rẹ̀, ó ti gbó sàmì, ó ti gbé mọ́lẹ̀mì. Nǹkan kò ní sàmì yín.
Àṣẹ.
Ẹ ní ṣubú dànù, ẹ tó da tẹnu ní kọlù yín.
Àṣẹ.
Kúrò lẹ́jẹ̀ tó kó ìmọ̀ bọ̀. Ẹ yọ kàkàrà lọ́wọ́ inú epo igba rẹ̀ ni wọ́n kó jáde, bẹ́ẹ̀ bá ti lọ rí ẹ̀mọ̀ bọ̀ rẹ̀. Èmi lúbúlúbú jẹ́ ọlọ́mọ sọ́dọ̀ fún yín. Ẹ sọ fọlá lúgbó ká parúgbó ẹ̀ mọ́ o. Bàbá mi fẹ́ fún dídé yẹn bọ́ rí láàárọ̀ ọ̀la. Ẹ máa lọ.
Kò sí wàhálà. Bàbá, Fẹ́ẹ̀ tẹ́ tún ṣe yìí máa tún ju nǹkan sí i.
Ẹ̀gúsí mi ò tún lépo lójú.
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò padà bá tèmi jẹ́, wọ́n mọ̀ sí ògùn sí fún yín o. Ẹ mọ̀ pé ní baba nígbẹ̀jọ́, èmi kúlùkùlù sí òjò tí bá lu wẹ̀sẹ̀ wọ̀wọ̀ táwọn ọba sọ̀rọ̀ àtìrí wọlé bá làwọn ọba sọ̀rọ̀ àtìrí bẹ́ẹ̀ lóbi. Ewúrẹ́ mi ò ṣe wí láyé ọmọ ẹlẹ́kọ́ dáná rú. Àwọn pààyàn tí ó pọ̀ ẹ̀yọ́ ọmọ yìí á tẹ̀jẹ̀ yè sílẹ̀.
Bàbá ṣe bẹ́ẹ̀ ní kò lè fẹ́lẹ́ sílùú.
Ó lè fi gbogbo ẹ̀ lò ó, àmọ́ má lomi ògì, má lomi ògì o.
Kò possible.
Wọ́n yẹn ní kẹ́ èyíkéyìí tó bá wù ọ́ ní kò fi lónú àwọn ọtí.
Kò sí wàhálà.
Tó ti gbọ́.
Bàbá mi.
Ọmọ nu. Ọmọ nu.
Bàbá mi. Kò sí wàhálà.
Ìta máa sọ náà nù.
Everything.
Béèyàn bá ti bí àwọn eléyìí lọ́mọ, kódà kéèyàn mọ̀rọ̀ ọmọ bímọ. Àwọn ètèèyàn bí tẹ́lẹ̀ gan, téèyàn bá ní kán lù wọ́n pa, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ. Àwọn ọmọ eléyìí, wọ́n gbádùn wọn dọjú alẹ́ ni. Mi tí wọn gbọ́ kankan.
What is the meaning of kí ló máa ń ṣe ẹ́ náà? You see the video? On the street in broad daylight. Wọ́n kàn ń pa àwọn èèyàn, wọ́n lè di owó. And you are supposed to be there. You lead this thing operation yẹn. What is wrong with you? Eh? Why is it that any time tí wọ́n bá lead àwọn officers jáde, wọ́n máa kú ni? Are you supposed to be in the department at all? Eh? Ṣé o yẹ o rò pé ara wa ló yẹ kó jẹ́? Let me explain to you. Kò sẹ́ni tó lè mọ̀ lókè o. Gbogbo àwọn rubbish tó ṣe, gbogbo àwọn sting tó lè. Èmi á lé ẹ lọ́gbẹ̀yìn ní o. Màá lé ẹ lọ́gbẹ̀yìn ní.
Sir, I'm sorry, sir.
You are sorry. Sorry sir làwọn families àwọn tó kù máa jẹ. Every time you mess up, sorry sir, sorry sir. What is that rubbish? Wọ́n fi ń jalè bẹ́ẹ̀ yẹn bí broad daylight, wọ́n tún pa àwọn mẹ́ẹ̀nẹ́. Ẹ́ ṣé kò yẹ kí wọ́n wà mẹ́ pẹ̀lú wọn? Àwọn olè wá ń fọ́n owó lórí títì, wọ́n ń fọ́n owó. Everybody náà wá ya bobẹ̀, wọ́n rọ̀ sí owó, wọ́n á sá lọ. Kó wọn dẹ̀ bojú, àbọ̀ bojú ni. So orójú wọn náà, orójú wọn náà.
I'll take action immediately.
You will take action. Wọ́n wà ń bẹ̀ láì, o ò lọ take action. Fídíò tí wá go viral.
Wọ́n sọ fún mi pé ká sọ ó dẹ̀ rójú wọn báyìí, rójú wọn, wọ́n ń fọ́ owó káàkiri, wọ́n ń fọ́ owó kiri. Ẹ́ What kind of officer is this one? Báwo ló yẹ pass? Báwo ló ṣe pass through police college náà? Báwo ló yẹ pass police college? No, èmi á lé ẹ lọ last ni o. Wípé o mọ àwọn nǹkan lókè. That is.
Let's go, let's go.
Ah, omo, for this life, wetin go be go be o.
Ọlọ́run.
Make mama just dey pray for person ni o.
Ajé.
Ọlọ́run. Ah.
I tell you na, as everything clear, everywhere soft.
Now money don dey ground.
I dey with you.
Na so.
But ẹ wá náà, wetin we wan do for that drugs wey we carry, wey dey inside that bag? Kí la fẹ́ fi ṣe?
Ọmọọba kò lọ fà rárá. Aládé yẹn ti wà ńlẹ̀. No trust me.
Ah. Ṣadé, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá yẹ pọ̀ ọmọ ẹlòmíì ló sọ̀rọ̀, mo máa bínú sí gan-an. Ó mọ̀ pé bí mo ṣe rugged tó bẹ́ẹ̀ náà mo ṣe ní principle sí i. Ah, Ṣadé, tó bá ah no na tó bá mú alájẹ wá, nǹkan tá à ń preach ní fáwọn èèyàn ni pé kò dáa. Tó bá mú alájẹ wá, tó bá rà lọ́wọ́ wa, àwọn tó rà yẹn wọ́n máa lò ní. Tí wọ́n bá lò, wọ́n máa ta fáwọn tó máa lò. Kí wàá la gain? Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Irọ́, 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 irọ́. Nǹkan tẹ́mi mọ̀ ni pé a lè ṣe sí i. Kò sí pé kò sówó kan, kò sí kan tó ń bọ̀ lókè ìtìlẹ̀ ò gbà. Kò ní pé à ń jẹ wá, we are fucking okay. A máa flush ẹ̀ ní, I need ẹ̀.
Clear.
Abeg, make we stay like that.
Guys, relax.
You and money. Bye.
Sade, wetin dey do you now? Sade, all the money wey you dey make, wetin you dey use am dey do now?
Wetin I dey tell now na say Alájí ẹ̀ ti wà ńlẹ̀, ṣé máa
Ṣadé, chill na.
Sade, make dem dey go, no talk that matter again.
You don do. Calm down na.
Enough.
I no get money.
You don get money. All the money wey you get, you don do everything. So.
Àwọn pé mo nífẹ̀ẹ́ dẹ̀.
Ẹ ní sùúrù, make una get room, abeg, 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 get hey. Hey, Hey!
Na wow.
Make una get room.
No be my brother be this.
Na you wan marry your Your brother.
Come close your eyes.
Wetin dey sup? We no talk like this na.
Na you wan marry your brother.
Na wow.
Eh, guys, I understand. Shade, chill. I understand say you still dey find money, or to say Dangote still dey find money.
Sure.
I understand. But I wan make una know say even though we be criminal, we na better person. If you come go sell that kind thing for people, e go be like say we still dey throw am for people. Make dem dey use am.
Kira, Kira, God go bless you. As we be criminal, na based on one or two. Ajay.
So God no go bless me like
Oya, my baby, oya, God go bless you.
You don do like that. You don do.
Na you wan marry your
I dey vex. I dey vex.
Yeah.
Who are these people? Eh? Ta ni wọ́n? Ayé máa kọ̀ wọ́n o. Wọ́n gba ọjà lọ́wọ́ yín. Tó yẹ kó gbowó lẹ̀, wọ́n tún gbowó lẹ̀, wọ́n tún gbé ọwọ́ tèmi lọ. Eh?
Boss, àmọ́ ibi táwọn olórí burúkú yìí ti wá, ọkọ̀ wá fún ọkọ̀ já wá from nowhere ni. Ah, a kò rò pé bóyá normal normal bá ṣe máa ń ṣe tá a máa ń exchange goods láàrin ara wa. Àwọn people yìí wọ́n kàn dábọ́n bolẹ̀ ní gbágbágbágbágbá. Wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ wa, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ tẹ̀ sóhun lára.
Ah, ànáyé, Ọlọ́run ọba, Ọlọ́run ló yọ wá o. Ọwọ́ tí mo fi gbówó yẹn gangan ni bàbá yẹn tájẹ́ ti ṣáṣù táyé ni. Pé kí báyìí tó máa ta fún mi gbàs. Ọmọ mo jùlẹ̀ ni o, aláyẹ ṣáàmọ̀, àmọ́ gbọ́ gbà ó, mo sì wà láyé ni o. Tí bá sí láyé mi lè gbọ́ kankan o. Àmọ́ dẹ̀ wí pé
Ẹ gbọ́rọ̀. Hello, DPO.
What? No, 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 kí ló ń sọ fún mi? Ẹ̀hẹ́, wọ́n dá yín lọ́nà. Wọ́n gba gbogbo ẹrù yín. Àtowó tó wà lọ́yìn. Ah.
Ta ló pa? One of your listen, listen, jẹ́ ká pàdé níbi tá a ti máa pàdé. Hmm? And then maybe we can talk some more. Ṣó ti yẹ? Yes.
Sir, kí ló ṣẹlẹ̀? Kí ta
Wọ́n lè lọ dènà dè wọ́n. Wọ́n lè gba gbogbo ẹrù wọn, wọ́n gba mọ́tò wọn tó pààyàn, wọ́n gba owó, everything.
Wow, níbo nìyẹn?
Nílùú iná ni nígboro.
Ta ló pè yín? As in, but hold on a minute. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin náà pè wọ́n pè yín sórí private line yín? Why tó ń ṣe pé station? Why tó ń ṣe pa wọn?
Kí ló ń ṣe tó ń béèrè gbogbo questions yìí lọ́rùn? Kí ló kọ́ ẹ pẹ̀lú ta ló pè mí? Òwò ò mọ̀ yí pé àwọn telephone numbers kan tàwọn ọ̀gá tèmi dẹ̀ wà ń bẹ̀ tí wọ́n ti kó sí gbòòrò, anybody ló lè pè mí because wọn ò dẹ̀ mọ nọ́mbà tiẹ̀.
Nọ́mbà yín sà.
Yes, tó ti wà ń gbòòrò, available to the populace, to the citizenry.
Nígboro ayé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Your number.
Ah, so kí ni tiẹ̀ pẹ̀lú pé ta ló pè mí?
No, like, okay, ẹ.
No, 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 no.
No, ẹ kàn fẹ́ mi ní nọ́mbà ẹnìyẹn, ẹ jẹ́ kí mi pè so that we can quickly take action lórí ẹ̀.
Kí mi fún ẹ nọ́mbà ẹni yẹn tó yẹ kí wọ́n bọ́ sí gbòòrò kó lọ ṣe solid police work láti mú àwọn.
Eléyìí máa jẹ́.
My friend, dismiss. Ah.
Guys, iṣẹ́ tá a fẹ́ lọ ṣe yìí, iṣẹ́ tó lágbára ni. Iṣẹ́ yẹn dẹ̀ rí, a gbọ́dọ̀ concentrate, like a gbọ́dọ̀ focus, 'cause ẹ mọ̀ pé Jones kò ń ṣe ẹran rírọ̀. Then gold la ń sọ̀rọ̀ nípa yìí, raw gold, not ordinary gold, raw gold. Torí ẹ̀ mo fi sketch kìíní kalẹ̀, this map, tá a ṣe máa lọ, tá a máa padà without problem. Ẹ ti understand nǹkan tí mo ń sọ nsìn? So a máa ní láti fi gbogbo ọkàn wa sí gbogbo nǹkan tó wà nílẹ̀.
Okay.
So mo yẹn ń sọ lọ. Now, this is it. Ibi báyìí gangan ni sí yẹn wà.
Like the main point where we going.
The main You get it. The main point tá à ń lọ gangan lélẹ̀. Ọ̀nà mẹ́ta ló wọ bẹ̀.
Yeah. Báwo?
Ah, Alai.
Èèyàn mi, báwo?
Alai. Kò sí nǹkan náà. Mo kàn ní kí n jẹ́ kó yé yín pé gbogbo ọjà tó wà ní Kíámì ẹ̀ ó ti tán pátá, mo dẹ̀ ti deliver owó.
Bọ́nà, ó ti ṣe bẹ́ẹ̀.
Wọ́n ń jẹ́ gan.
Ìdán ni.
Wọ́n ń jẹ́ gan.
Ẹ ọmọ kan tó máa ṣe. Mo fẹ́ kó wọ arrange àwọn ọjà mi fún same number of quantity. Lọ́wọ́ mo kàn ṣe fi 50% kún number quantity.
Àgbáyé.
Alright, kó gbé fún Bọ́nà, arrange ₦200,000 náà kó kó fún.
Délẹ̀. Ọmọ jọ jẹ́ kí kíní yẹn kíákíá káàsì mo bá. Àgbáyé.
Báwo ni gbòòrò?
Gbòòrò yẹn náà ṣì ń dùn.
Ẹ̀yin lẹ́ni.
Ah, everybody ló ní o.
Sorry, I'm very sorry. Ẹ má bínú fún interception yìí. We don't have much to say here. Ṣẹ̀rí gold tó wà lọ́wọ́ yín yẹn, òun là wá gbà. So in order not to waste time, ẹ gbé gold yẹn fáwa, káwa máa lọ. That's it.
Àwọn fọ́ ni àwọn yà mí lẹ́nu.
Kò lọ fà tó tó yẹn.
A lè ṣẹ́tú ẹ̀.
Kò lè yanjú ni.
Everybody down.
Ànáyé.
Bros.
Ẹ bá fi pé wéré wá lórí àwọn kan kí wọn jù yín lọ. Wọ́n punish na mama.
Ah, chance lélẹ́yìí o. Chance lélẹ́yìí o. Sugar.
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 Ah.
Sugar.
Lálẹ́ Tadé Tadé tó ń ṣe kiri, kí ló ṣe tó wo bẹ́ẹ̀?
Mo dey go.
Hey, you up. Hey, you up.
But wetin happen?
Come wait, listen. Kí ni nonsense tó bá mi dánwò lẹ́ẹ̀kan yẹn náà? Èmi náà bọ́ sí yọ̀, mo fẹ́ mọ alpha. Ó ní kí n filẹ̀. Ṣé o mọ̀ bóyá spy ní àbọ̀lọ́pàá tó ń tẹ̀lé wa ni? O sì máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀. Ẹ́
Ah, ẹ̀gbọ́n yẹn ò kí ń ṣe spy o, Ọlọ́run ṣe. Jones orúkọ uncle wa dẹ̀ ni, mi ò lè parọ́ fún yín.
Lion, ìgbà tó máa bá mi sọ̀rọ̀, ó sọ fún mi pé bọ̀bọ́ yìí ló ń ta egbògi olówó tó ń pa everybody, tó ń para lé. Na wetin you tell me be that? Ẹgbẹ́ ọ̀nà ẹ̀gbọ́n, ó yẹ kó jẹ́ kó jojú ẹ̀ bẹ́ẹ̀ yẹn kó pàdánù.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, mo mọ̀ ní wípé fault mi ni, ṣe ti get, and ẹ̀yin ni mo máa bẹ̀ ní wípé kẹ́ má bínú. Na my brother, na my blood. Based on one or two tó ṣẹlẹ̀ ní kó tẹ̀ jẹ́ pé ní burúkú ni, but still on still, ẹ̀gbọ́n mi ni, like my sister said, a ṣì nífẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́ tó rọ Ọlọ́run, ẹ má bínú, ẹ jẹ́ ká fìjà fọlọ́run jà, Ọlọ́run lọ́ba tó ń gbèjẹ̀ dá.
Kai na ọmọọba, me and you know say ìjà Ọlọ́run yẹn máa ń lọ fà náà. Ah, ọ̀gá o, ọ bàbá, ó ti sọ pé ká fìjà fọlọ́run jà. Oh, make we dey move now, yẹn náà lọ fà.
Abeg, make una no vex.
Ká fìjálẹ̀ fọlọ́.
Make una no vex.
Ká fìjálẹ̀ fọlọ́.
Make una no vex.
Ọlọ́run á jà, wàá sọ bóyá Ọlọ́run níbọn. Mo lè go, mo lè kárí.
Kò sí wàhálà, kò sí wàhálà ni.
Lọ báyìí ni.
Ṣojú mi tàn mí jẹ. Ṣé kìí ṣe Àkànní àti àbúrò ẹ̀ mo rí sẹ́? Ẹwà ìgbà ọlọ́ọ̀ tí ń lò tó lóra mọ́. Ìgbàkigbà tí màá kọ́ di kó kọ́ mi, kó tó ẹ̀kọ́ mi, lọ́jà mi. I lost my God, I lost money because of those small rats. Mi fẹ́ mọ̀ bí ẹ jẹ́ ni wa o, kò kọ́ mi. I'm not concerned, I'm not bothered about it. For the fact that you can do this to me, àkútúkọ̀ ẹ̀yìn yìí lọ́rùn. As a matter of fact, tí yàrá yóò bá ṣọ́ra, máa wú jáde ní sáré, máa tún tún pa. Ẹ ẹ̀yin àti tani, ẹ̀yin kékeré sí mi. You are making me flex my muscle. I promise you will pay for it. You will pay for it. Àkànní o, ọmọ Àdùnní, torí tiẹ̀ mo ṣe wálé ní o. Níbikíbi tó bá wà tí afẹ́fẹ́ ti ń fẹ́, kó wá máa jẹ́ mi ní ìhò tèmi o. Torí pé wọ́n ní pé tàtí wéré báyìí, wọ́n ní tèkúté ilé, wọ́n ní kọ́ńkọ́n báyìí nínú ọmọ ń jó ni, wọ́n dẹ̀ tún ní pé wàràwàrà báyìí lọ́mọdé máa ń tókun ẹ̀sìn síbọ̀. Àkànní o, àkọ́kọ́ rẹ̀ rèé o. Àkànní o, ẹ̀kejì rẹ̀ rèé o. Àkànní o, ẹ̀kẹta rẹ̀ rèé o.
Èmi rèé. Kí ló dé tó ń pè mí? Èmi rèé. Kí ló dé tó ń pè mí? Tó ń torí mi láburú? Tó dẹ̀ mọ̀ ní pé mo wà níbi tí mo ti ṣiṣẹ́ àjẹ́ mi lọ́wọ́. Ò fẹ́ kí mi àtàbúrò mi rè òun àrè má bọ̀. Irọ́ ló pa. Kò ṣe bírú ẹ̀.
Akọni.
Ọkùnrin ló ké sí.
Ìwọ. Níwọ̀n kékeré yìí. Ó ti yé mi. Dájúdájú, ó ti bá wọn rìn débi tó ti ń fi abẹ́rẹ́ gúnyán.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn rìn débi tí wọ́n ti ń fi ògùn alákàkùn ògùn dúkọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti bá wọn rìn ìrìn wá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ́kì kò wọlé èyí ló ráyè.
Padà! Irọ́ ló sọ. Tàbá náà mú ìnara làámú. Lóòótọ́ abẹ́rẹ́ mi lè kéré, bọ̀kọ̀ kí n ṣe mímì fẹ́ díyẹ. Wọ́n jẹ́ kò mọ̀ ní wípé àsákàdì lórúkọ tá à ń pè fá, àrìnkàdì lórúkọ tá à ń pè ṣọ̀dàrà, àrìnkàdì kàdì lórúkọ tá à ń pè ìyá mi àjẹ́. Ẹ wá jẹ́ mi níwò ni.
Akọni. Ah! Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tó láyé. Ẹ má jẹ́ ojú ó tì mí o. Ẹ má jẹ́ ojú ó tì mí o. Ẹ ló ta kó sọ̀rọ̀. Ẹ kí Kidnap ọmọ mi. Ta ló ń sọ̀rọ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, mo fi olóògbà tó ní ẹ̀mí, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má ṣe kọ̀kọ̀ fún mi. Whatever thing tẹ́ bá ní ìlú àbúrò rẹ̀ fún mi. Ẹ lọ, ẹ bá kọ́ tó fún un.
Hello?
Hey, Mr. Man, you are with your wife now, okay?
What? Níbo?
You just have to wait for the instruction. Tó bá dẹ̀ wùn ẹ́, kó lọ bẹ́ Ọlọ́run, clear lọ́rẹ́ o, ó ti lọ. Ṣùgbọ́n nǹkan tí mo sọ ń sìn.
That's what I want. Go. Next. Next person. Run. Next. Run. Next.
Ẹ kó àwọn bastard yẹn wọlé.
Mo mojú mi. Èmi kọ́ ni mo sọ ẹ́ ní White Lion ni. Mo mọ̀ ẹ́, kí ni gbogbo ilé ìṣe kàn mí? Jọ, kí ló ṣẹlẹ̀ tẹ́ somi lọ́wọ́ kiri?
Dákẹ́ ẹnu ẹ̀.
O fẹ́ mọ nǹkan tó fi kún ẹ?
Mo fẹ́ mọ̀ kí ló ṣẹlẹ̀ gangan.
Egbòogi olóró tó ń tà tó ti fi dá ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ légbodò. Ọkùnrin ni, obìnrin ni, o ti sọ wọ́n dìdàkudà ní street. Àwọn ẹ̀mí oríṣiríṣi ti lọ.
Ọ̀gbẹ́ni gbẹ́nu sọ̀rọ̀ jáde, ṣé bẹ́ẹ̀ ni tó bá béèrè fúnra fún.
Àbọ̀ lórí burúkú ni ẹ.
Ó ṣe wá di kan.
Máa gbàgbé búlẹ̀ méjì sí bírèkì.
Sọjá wèrè ni.
Ṣó ta fọ́ọ̀rọ̀ ẹbí ẹ ni wèrè ni ẹ ni.
Ẹbí ẹ mú àbí àbúrò ẹ mú, ìyá ẹ mú ni.
Tó bá tún sọ̀rọ̀ bí.
Máa fìbọn fọ́ orí ẹ.
Akànjí, Akànjí. What is this nonsense?
Like, are you mad? Are you asking me that foolish question?
I'm asking you.
Shut up! Do you think I'm joking here? O fẹ́ kí mi fìbọn fọ́ orí ẹ ni.
Àbúrò ẹ ni àbúrò ẹ. Ṣé àbúrò kò lè kó jẹ́ sí ẹ?
So fucking what?
Ọ̀gbẹ́ni, ṣé ìwọ ti gbàgbé ni wípé àṣesílẹ̀ làbọ̀ á bá fún gbogbo nǹkan tó fojú ìyá wa rí? It is time for us to take over.
Àfi yín wọn náà.
Yes.
Àti wọn náà.
Dákẹ́ ẹnu ẹ.
Wọn náà Àkànjí.
Shut up your mouth. Òun ló ti gbọ́ yẹn. Mo fẹ́ jẹ́ kó mọ̀ ní wípé àkọ́dá oró ni kò dàbí àdágbẹ̀yìn. Nǹkan tó ti fojú ìyá wa rí kò jẹ́ tayé, kò jẹ́ tọ̀run títí tó fi dèrò ọ̀run.
Kí ló sọ? That's my fault.
Egbògi olóró ó fi dá ìyá mi légbodò. Òun lélẹ̀. But I want you to know that it's time for you to follow her.
No, Àkànjí, ó ní.
Get out!
Are you dey mad?
Are you mad?
Iwájú ọ̀tá ló ní padà àbí wèrè lélẹ̀. Kájí. You dey craze, you dey hear me? We dey talk nonsense. Hey, who that? Who that?
Ìyàwó mi dà?
Like, are you asking me that question?
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni. DPO, a very stupid man. Oh, so fi pé àmọ́ connection ẹ̀ pẹ̀lú ọjọ́ cartel ni.
Ẹ ń wú ìwọ bàjẹ́.
Listen, we have many evidences against you.
Okay, gbogbo ẹ̀ máa fọ́ kánsìn.
Kí ni?
The place is surrounded.
That's
By who?
Oh, the police, right?
This whole place is surrounded by the Nigerian police. Come out slowly. Come out slowly.
We all go to court.
Yes!
I love court.
Face us and we face you. God punish you.